Yagat, yagat, yagat.
Ọmọlángídí ẹ ó fẹ́ lọ sódò lọ ìwẹ̀, ẹ̀tẹ́ ló sì máa bá bọ̀ bẹ́ẹ̀ ni mo.
Sórí nínú ilé yìí, mo ti di àràbà.
Sórí tó o bá fẹ́ gbàjọba nù lé, ìwọ pé màdàmú débẹ̀, ìwọ ni orogún wọn o.
Bó o lẹ ṣe.
Wo kì í ṣe bẹ́ẹ̀ ṣe rò ó, àdúrà àti akitiyan díẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Akitiyan yẹn gan ni mo ní kọ. Ẹ ọ̀rẹ́.
Yogurt.
Àǹtí Àwẹ̀lé ní lára nulẹ̀ yìí, ẹ jẹ́ ká Àwẹ̀lé iṣẹ́.
Get back.
Ẹ kò sí wàhálà, tẹ́ ẹ bá ti lè gbé mi lọ.
No.
Mọ́mí, bí eré bí eré, Alábọ̀ ò máa dẹ̀rù.
Bẹ́ẹ̀ ni, Alábọ̀ mo ti ń dẹ̀rù báyìí.
Ẹ lè máa lọ bẹ́ẹ̀ yẹn, ẹ máa fọwọ́ kọ́ mi lọ́wọ́ ni.
You know my wife. What's the meaning of this?
Ẹ̀mí wo mi ẹran di èèyàn ni.
Mi ẹ̀ràn di èèyàn, tá lè èèyàn tá lẹ́ràn.
Àwẹ̀lé lẹ mọ̀ sọ di báàgì tẹ̀ fọ́kọ́ wọ̀ yìí. Màdàmú ńkọ́?
Ọkọ ìyàwó tó ń gbọ́ mi, ẹyọ kan ló máa fọwọ́ mú. Bóyá kò fọwọ́ mú èmi síbí báyìí, àbí kò fọwọ́ mú ìyàwó ẹ̀ kí n máa lọ.
Ọ lọ́ọ̀bì kankan.